Àmọ́ ńṣe la fẹ̀tẹ́lẹ̀ tá à ń pa làpálàpá òṣèlú 2027.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì nípínlẹ̀ Ọ̀yọ́, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì nílùú Ìbàdàn, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì ní ẹkùn Ọ̀yọ́, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lẹ́kùn Òkè-Ògùn Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́, níbo ló máa já sí? Kò tí ì sí ẹ̀dá alààyè kan tó lè fọwọ́ gbáyà, tó lè fi gbogbo ẹnu sọ wípé ibi tọ́rọ̀ máa wó sí rèé, níbi tọ́rọ̀ máa já sí, kò sẹ́ni tó tí ì lè sọ nínú ètò ìdìbò tọdún 2027 láti yan gómìnà tuntun fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Hey, kí ni mo rí, kí ni mo gbọ́ tí àwọn àṣàyàn ọ̀rọ̀ yìí tó fi ń wáyé? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò eléyìí tí mo fẹ́ mú wá. Mo fẹ́ ká gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Ọ̀rọ̀ kan àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ kan àwọn orí adé, àwọn ọrùn lẹ̀kẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ìbàdàn, ní ẹkùn Ọ̀yọ́, ẹkùn Ìbàràpá, ẹkùn Òkè Ògùn. Ẹ gbọ́, ta ni yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027? Ta ni ẹgbẹ́ òṣèlú APC ó fà kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọye? Ṣebí ẹ̀yin náà ti gbọ́, ẹ̀yin náà ti mọ̀ wípé Sẹ́nitọ́ Sharafadeen Alli ó ti fi èròǹgbà rẹ̀ hàn ní gbangba wálíà wípé èmi Sẹ́nitọ́ Sharafadeen Alli o, mo fẹ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, mo fẹ́ díje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC. Àwọn kan tiẹ̀ kọ́kọ́ ti ń gbé káàkiri wípé Sẹ́nitọ́ Sharafadeen Alli òun ni consensus candidate tí ẹgbẹ́ òṣèlú APC fẹ́ fà kalẹ̀. Àfi bí a tún ṣe gbọ́, bá a tún ṣe rí tí sẹ́nitọ̀ àbí mínísítà ní mínísítà fún ọ̀rọ̀ agbára ìpèsè iná lórílẹ̀‐èdè Nàìjíríà, Adélábù Adébáyọ̀ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, ṣàdédé la gbọ́ pé òun náà ti fìwé lẹ̀ o, ó ti kọ̀wé fipò mínísítà lẹ̀ wípé ó tó gẹ́ o, ibi tí mo bá dé yìí, mo fẹ́ lọ dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ nílùú bàbá tá a ti bí mi nílùú Ìbàdàn. Ó bá lóun ò ṣe mínísítà mọ́, ó bá tẹkọ̀ létí, ó fi ìwé sílẹ̀ fún ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó sì gbé ìwé ìṣirò iṣẹ́ ìríjú ẹni gẹ́gẹ́ bí mínísítà, ó gbé lé ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà bá ní ọ̀dà èyí tó ṣe náà dá o, ó ṣe o, eléyìí tó o ti ṣe, mọ́ ọ lọ, mọ́ ọ lọ, mo fọlọ́run sìn ọ́. Sẹ́nitọ́ àbí mínísítà, mínísítà Adébáyọ̀ Adélábù, ó bá tẹkọ̀ létí, ó di fẹrẹgẹdẹ nílùú Ìbàdàn bàbá tá a ti bí i. Tijó tayọ̀ tẹ̀ríntẹ̀yẹ ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fi kí i káàbọ̀ nígbà tí mínísítà Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì tó wọ̀lú Ìbàdàn, tó ní ó ti yá báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu, èmi náà fẹ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, mo fẹ́ dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC. Tó túmọ̀ sí wípé àwọn méjì ti fojú hàn, àwọn méjì ti dájú gẹ́gẹ́ bí àwọn tí wọ́n fẹ́ dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nitọ́ Sharafadeen Alli àti mínísítà tó kọ̀wé fipò lẹ̀, Adébáyọ̀ Adélábù. Ẹ gbọ́, bó ló ṣe fẹ́ jẹ́, bó ló ṣe fẹ́ lọ? Ṣé wọn ó fi ẹnu pọ̀ fẹnìkan lẹ̀ ni àbí wọn ó dìbò? Àti ìmọ̀ bó ṣe fẹ́ jẹ́ o. Ìyẹn ní ti APC. Lẹ́gbẹ́ òṣèlú PDP, Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń fìfẹ́ hàn. Lára àwọn tí a ti ń gbọ́ tá a ti ń rí òní ẹni tí í ṣe abẹnugan lẹ́gbìmọ̀ asòfin lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Débọ̀ Ògúndòyìn. Ó lóun fẹ́ẹ́ di gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́. A ti rí odidi ọmọ, odidi ọmọ náà ní ó ti tásìkò, èmi gan ló tọ́ sí, èmi gan ló yẹ, àní mo fẹ́ di gómìnà. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí a ti ń gbọ́ pé àwọn náà fẹ́ dìde o, àwọn náà fẹ́ jáde nínú ẹgbẹ́ òṣèlú PDP. Bẹ́ẹ̀ la rí àwọn ènìyàn ẹkùn Òkè Ògùn, ènìyàn ẹkùn Ọ̀yọ́, àwọn èèyàn láti ẹkùn Ìbàràpá wípé táwọn náà ń jáde pé àwa lọ́kàn, àwa lọ́mọ̀ tọ́ sí, ó tó gẹ́ o, àwa ló yẹ kẹ́ ẹ gbé fún, àti APC o, àti PDP o, àtàkọ́ọ̀dù o, àti ADC o, ẹkùn Òkè Ògùn lọ́kàn, ẹkùn Ìbàràpá ló yẹ. Oníkálukú ń jáde, wọ́n ní ẹkùn àwọn lọ́kàn. Bá a ti ṣe ń wò ó nínú ẹgbẹ́ òṣèlú APC, èmi ni o, èmi ò tí ì gbọ́, àti ìgbọ́ lórí ìkànnì yìí pé èèyàn ti wá nínú ẹgbẹ́ òṣèlú APC láti Òkè Ògùn tàbí láti ẹkùn Ìbàràpá. Àwọn méjèèjì tá a ti rí, àwọn méjèèjì tá a ti mọ̀ tí wọ́n ti jáde pé àwọn náà fẹ́ di gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC, láti ìlú Ìbàdàn náà ti wá. Sẹ́nitọ́ Sharafadeen Alli, ọmọ ìlú Ìbàdàn ni, kódà olóyè ìlú Ìbàdàn ni lọ́wọ́lọ́wọ́. Adébáyọ̀ Adélábù Pẹ́ńkẹ́lẹ́, ọmọ ìlú Ìbàdàn ni, kódà ọmọ olóṣèlú Ìbàdàn nígbà kan ni, tí bàbá ẹ̀ ló kọ tó lókì nílùú Ìbàdàn. Bó ló ṣe wá fẹ́ jẹ́? Níbo lọ̀rọ̀ yìí fẹ́ wó sí? Ta ni ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́? Ta lẹgbẹ́ òṣèlú PDP ó fà kalẹ̀? Ta lẹgbẹ́ òṣèlú APC ó fà kalẹ̀? Ta lẹgbẹ́ òṣèlú ADC ó fà kalẹ̀? Bọ́kàn tiẹ̀ jẹ́ pé a ti mọ olùdíje lẹ́gbẹ́ òṣèlú Accord tí í ṣe gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀, agbóhùnsáfẹ́fẹ́, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Alhaji Oríyọmí Hamzat. Ó ti jáde o nínú ẹgbẹ́ òṣèlú Accord. Níbo ni nǹkan wá ń lọ? Bó ló sì fẹ́ jẹ́? Ta ni ẹ̀yin gan rò wípé kinní wọn já mọ́ lọ́wọ́? Ẹ jẹ́ á mọ̀ nínú ẹgbẹ́ òṣèlú Accord, nínú ẹgbẹ́ òṣèlú PDP, nínú ẹgbẹ́ òṣèlú ADC, nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ fi èrò àti òye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, a kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ wá jẹ́ kí n mú fídíò yìí wá kẹ́ ẹ jẹ́ ká gbọ́ àlàyé ọ̀rọ̀, àtúpalẹ̀ ọ̀rọ̀ tí arákùnrin yìí tó ṣe. Ó yá, ẹ jẹ́ á gbọ́ lórí ọ̀rọ̀ yìí náà ni o, láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027.
Àwọn ará Òkè Ògùn ni, àtàrà Àbàràpá, àtẹ̀yìn Ọ̀yọ́ Aláàfin, àtògbómọ̀ṣọ́ ọmọ ajílété. Ìbàràpá lókè Ògùn ògbédè, Òkè Ògùn ní Ìbàràpá rán mú sẹ́ẹ̀rí pé wọn ò gbédè ara wọn. Ọ̀yọ́ ń jàfẹ́ ń páyà, Ògbómọ̀ṣọ́ ló ní gbogbo ilẹ̀. Sáàmọ́ tọkàn lọ́rọ̀ wá sá. Àmọ́ ńṣe láfẹ̀tẹ́lẹ̀ tá à ń pa làpálàpá òṣèlú 2027. Kí lè rò tí yín? Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀, Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ agbọ́ sásá mọ́sà, ọmọ agbọ́ yàyà mọ́yà. Ìbàdàn mẹ́rú, ẹrú ẹ̀ náà mẹ́rú. Ìbàdàn ràn ọ́ lẹ́rù, ọ̀nyọ́ tó o délé ó gbé fún ọ náà. Mo gbósùbà fún yín, kárí ọmọ ọ̀dọ̀ rere. Kò sí bí jà ṣe lè gbóná tó láàrin Ìbàdàn àti Ìbàdàn. Níjọ́ ìlú kan bá ṣẹ̀bàdàn, wọ́n kọ́kọ́ gbéjà wọn tí ẹgbẹ́ kan, wọ́n jọ fèsì ẹni. Kí ló dé tí ò sí fọwọ́sowọ́pọ̀ láàrin Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Ìbàràpá àtòkè Ògùn? Sóònù mẹ́rẹ̀ẹ̀rin, kí ló dé tẹnu yín òkò? Èbí tí ẹ̀ gbósùbà fẹ́yìn Òkè Ògùn, ọmọ ọkọ ni yín, kò ní bàjẹ́ fún yín. Ìwà méjì lẹ́wù tọ́jọ́ mi lójú.
Àkọ́kọ́, wọn ò fún yín, wọn ò fún yín, ẹ kọ́kọ́ claim pé Òkè Ògùn, àwa fẹ́ gómìnà látọ̀dọ̀ wa. Why Ìbàdàn every time? Akínníyìn ìwà kejì tẹ́ ẹ wù níjọ́ gómìnà kan lọ rèé ṣàbẹ̀wò sókè Ògùn, àríyéjú àti ẹ jókòó ń bẹ̀, àfi bí ìgbà wọn kàn kó community kan jọ wípé kọ́mọ́dà bíi pé wọn ọ̀rẹ́ nìkan kan welcome wọn. Ẹ sì tún sọ̀rọ̀ akin. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ́njọ́ náà, everybody mọ̀ wípé kò tẹ́yìn lọ́rùn, ẹgbà kámú ni. Ṣùgbọ́n ìmọ̀ tara ẹni nìkan ìní ń dà àwọn aṣojú wa láàmú àtàwọn aṣíwájú wa sóòlù mẹ́rẹ̀ẹ̀rin. Nígbà tí wọ́n fẹ́ nìkan ní party chairman, kí ló dé tí ó kọ́ pé nǹkan báyìí làwọn ìlú mi láwọn fẹ́? Nígbà wọn mọ̀ pé bí wọ́n bá mú gómìnà lókè Ògùn tóòtọ́, ó ṣeé ṣe kí wọ́n má mú òun ló jẹ́ ọgbà party chairman pé èyí tí mo gbà yìí náà, ara ẹ̀ náà ni. Ìmọ̀ tara ẹni nìkan ni ìtọ́wájú ó dùn mí fún gbogbo ìlú yẹn tí mo fi ń bú wọn rèé o, tí mo fi ń pè wọ́n ṣàkíyèsí. Ìbàdàn àti Ìbàdàn ń jà. Ǹjẹ́ ẹ gbọ́ kàn méjèèjì tí wọ́n ń jà orújọ́ ta? Ẹ gbọ́, Ọ̀yọ́ ní wà ń ṣagbẹjọ́rò, Òkè Ògùn ní ń ṣagbẹjọ́rò, Ìbàràpá ní ń ṣagbẹjọ́rò. Níjọ́ wọn bá parí ọ̀rọ̀ sẹ́wà bẹ̀ mọ́ ni sẹ́yìn tí ẹ̀ ń jà fáwa tá a rán yín. Ọ̀yọ́ tó rán aṣojú lọ, ṣé wọ́n ń jà fún wọn? Ẹni aṣojú tí wọ́n rán lọ látòkè Ògùn, ṣé wọ́n ń jà fún wọn? Tẹ́ fi lọ rèé ṣe lọ́ọ̀yà, tẹ́ ń ṣagbẹjọ́rò fún Ìbàdàn. Níjọ́ tọ́lọ́lá jùlọ, Governor Ṣèyí Mákindé bá sọ̀kalẹ̀, yóò lọ rèé kí Olúbàdàn o, yóò pè bàbá òun ni. Olúbàdàn náà sì ní ọmọ rẹ̀ ń Ṣèyí Mákindé sọ́tàn. Níbo lẹ fẹ́ fojú sí? Tẹ́yìn bá dé, ta lẹ fẹ́ wá kí? Àbíjọ wàhálà Ọ̀yọ́ ṣẹlẹ̀ sáwọ̀ ọlọ́mọlẹ́gbìmọ̀ aṣòfin, kí ló dé tá a fẹ́ máa tara wa? Kò síbíjà Àbàdàn ṣe lè le tó, níjọ́ wọn bá fèsì ìlú kan, wọ́n jọ sọ̀rẹ́ ẹ̀. Ẹ jẹ́ kí n lé nǹkan méjì àbí mẹ́ta kan sí i kẹ́ ẹ lè bá a mọ̀ pé mo rí náà rí Ìbàdàn dáadáa. Níjọ́ òní yìí tí gómìnà wùwà kan lórí ọ̀rọ̀ àjọba àjọba nílùú Ìbàdàn, nígbà tí bàbá padà gba adé àkọ́kọ́ kó tó di pé wọ́n dá díẹ̀ kejì, gómìnà ní gbogbo ohun tí n bá ṣe, bàbá mi náà mo fi jọ. Wọ́n jọ rẹ́rìn síra wọn ni. Ọ̀tán bẹ́ẹ̀ ni ẹ̀yin rò pókù ni ọ̀tán bẹ́ẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ agenda míì lókù, èyí tẹ́rí tí wọ́n sì agenda míì. Níjó òní Tájímọ̀bí sọ̀kalẹ̀ nígbà tí èpọ́sẹ̀ 2, àwọn àti Ṣèyí Mákindé tíjọ́ ń wà ń kó. Ẹ tiẹ̀ jẹ́ rán yín létí nǹkan kan. Adé páálí, adé páálí tálàfin Ọ̀yọ́ sọ́njò ní ìta ń bínú sí. Níbo ládé páálí, níbo ni táìtù ti kọ́kọ́ wá? Ẹ̀yin ti gbàgbé pé láàrin Ìbàdàn àti Ìbàdàn ni. Níjọ́ Aláàfin bá wọn dá sàárè àtàwọn tí wọ́n ṣe Ìbàdàn, gbogbo kálukú lọ́mọ fárígà lórí social media. Níjọ́ òní tí gómìnà tó fẹ́ dé adéhùn náà, irú adéhùn náà tí wọ́n tún fẹ́ dé sáwọn ọba mẹ́ta kan tí wọ́n ò lọ, ìbí wọn tún sọ́dọ̀ adé páálí ńjọ́ náà. Ta ló bá wọn bú Ìbàdàn? Ṣe é gbọ́ kí Ìbàdàn búra wọn? Ìbàdàn ò ní búra wọn. Ẹ̀yin ni ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe. Sóònù mẹ́rẹ̀ẹ̀rin tó kù, ẹ pera yín, ẹ ṣe àjọṣepọ̀. Èmi ò pé kẹ́ ẹ dìtẹ̀ lórí Ìbàdàn o, torí bẹ́ẹ̀ dìtẹ̀ mọ́ wọn náà tẹ́lẹ̀, ẹ̀ lè dá wọn mú, torí bẹ́ẹ̀ bá ti ń dìtẹ̀ ẹ làwọn ọmọ yín ọmọ lọ tú ọ̀tẹ̀ tẹ́ bá ń dì fún wọn. Gómìnà tí wọ́n fà kalẹ̀ Ìbàdàn sájọmọ ẹ̀yìn lọ́balọ́ba ni bàbá wa Olúbàdàn. Kí ló dé tí wọn ò pe Olúgbọ́n, tí wọn ò pa Àrẹ̀sà, tí wọn ò pe Ṣọ̀ún, tí wọn ò pe Aláàfin Ọ̀yọ́, tí wọn ò pe Ọ̀kẹ̀rẹ̀, tí wọn ò pa Sẹ́yìn, tí wọn ò pe àwọn ọba tí ń bẹ ní Bàràpá? Ọ̀kẹ́ o, ọmọ wa tá a fẹ́ lò rèé, kí lẹ́yìn fẹ́ lókè Ògùn? Ẹ bá mi fọwọ́sowọ́pọ̀. Mo mọ̀ pé ó ti kàn yín, ṣùgbọ́n ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ọjọ́ pé ní tá a lò rèé. Ọ̀dà àfẹ́, ẹ lọ́ọ́ mú lágbájá, ẹ lọ́ọ́ mú tàmọ̀dò. Ìbàdàn ló ní gómìnà, Ìbàdàn náà ló yan gómìnà. Tí wọ́n bá wá débẹ̀ tán, tí wọ́n bá ń ṣe tìlú yòókù ọ̀fẹ́, bó o lẹ sì fẹ́ lẹ́nu ọ̀rọ̀? Ǹjẹ́ ìlú mẹ́rẹ̀ẹ̀rin tiẹ̀ ṣe tán? Ǹjẹ́ sóòlù mẹ́rẹ̀ẹ̀rin, ǹjẹ́ wọ́n ṣe tán láti fọwọ́sowọ́pọ̀ láti gbára wọn kalẹ̀? Àwọn ìlú kan tiẹ̀ lóde stéètì pé gbà wọn bá pín àyàngbé ajá dùn, àmọ́ kájá ó tó gbẹ ńkọ́, ṣé nǹkan kan ká máa jẹ? Ẹ jẹ́ àjọ rò dáadáa. Sóòlù mẹ́rẹ̀ẹ̀rin, ẹ pera yín. Èmi jọ èmi òjò ọkọ́ lọ́kàn, èmi mo nílẹ̀ yín kọ́lẹ̀ nílẹ̀ kọ́ ló kàn. Ẹ mọ̀dé kò yẹ, ẹ mọ̀dé ẹgbà, ẹ mọ̀dé bàràpá, ẹ mọ̀dé kànmọ́ ńkọ́ lọ́kàn. Ẹ sọwọ́sowọ́pọ̀.
Láì gba capital, láì gba state, ìlú kálukú náà lè dà látàrí àwọn aṣojú tá à ń rán lọ. Ó nu o, ẹ̀yin èèyàn wá PDP níjó òní tí mo sọ̀rọ̀, ẹni ń gbẹ́nu sọ̀rọ̀, ẹni kí ni mo mọ̀ ń pa òṣèlú tí mò ń sọ fọ́gà wa pé à ẹ jẹ́ á tètè fowókan kéjì, ẹ jẹ́ á mọ̀ bí tá à ń lọ. Èmi ẹ ṣe PDP o, mi ì dẹ̀ kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n gbogbo ìjọba tó bá ti dá, èmi máa support ẹ̀. Tí gómìnà kan bá jáde lónìí tí bá ń campaign against Ṣèyí Mákindé, ń fẹnu rẹ̀ páàpẹ̀ ni, èpò ọ́ ní jẹ, ń kẹnu bọ bí ni. Bẹ́ẹ̀ bá ní Ṣèyí Mákindé ọ̀dà, èmi gbà, èmi ọ̀bá yín jà sí, ṣùgbọ́n sí ọwọ́ Ṣèyí Mákindé dáa o. Olórí burúkú ọ̀fọ́nú èèyàn ló lè against ìjọba Ṣèyí Mákindé níwọ̀n bá ara tó dá. Ẹ já fọ̀rọ̀ òṣèlú lẹ̀, ẹ já sọ facts tinú rẹ̀ tí ń ṣe. Ẹ gbọ́ mi yé o, ẹ gbọ́ mi yé dáadáa. Àwọn kan sọ pé gbogbo ohun tó ṣe, Ìbàdàn ló ṣe sí. Ẹ jẹ́ ayọ̀ lódò, àìmọye ẹni tí ọ̀nà school, ìwọ̀nba èyí tó ṣe sílùú kọ̀ọ̀kan náà is part of it. Tó bá yẹ lẹ́yìn àtòjúbọ̀ ọ̀rọ̀ lọ́balọ́ba dáadáa pọ̀ nínú tó ṣe o, dáadáa bẹ̀ lọ lọ́dọ̀ tèmi. Ojú tí wọ́n bá fi rí tiẹ̀ ìní kó o máa sọ, má bá wọn blame mi. Èmi ò campaign o, I thank God. Kì í ṣe pé Ṣèyí Mákindé ń lọ sẹ́kọ̀ tọ́ta, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá múra dáadáa, ẹni tí wọ́n fà kalẹ̀ yìí, one party system là á lò. Yes, ẹ wà lẹ́yà ẹ̀yà, ẹ wà lẹ́tà ẹ̀ta, ẹ wà ń fọnà fọnṣu, ẹ fọnà tán, ẹ gbàgbé èṣù. Èmi ò pẹ́ nìkan ọ̀dà o, èmi ò sì pẹ́ nìkan bàjẹ́, ṣùgbọ́n yẹ kó jẹ́ àjọmọ́ zone márààrún. Ṣé primary election lẹ́dí ṣé fọwọ́sowọ́pọ̀ zone márààrún lẹ fi fa gómìnà kalẹ̀? À ń gba gómìnà wa mọ̀ràn jò ní béèyàn bá lóun gbé ewédú party dé lónìí yìí, tó bá ti lóun ní president, governor tó bá fà kalẹ̀, ó wọlé wọ́ọ́rọ́wọ́ ni. Ẹ lè pe wèrè lọ́kọ̀ ìyàwó kẹ́ ẹ fi rọ́nà lọ. Ẹ̀jẹ̀ afagọ̀kọ́gbọ́n kí wọ́n má bàa pè wá ń dìndìnrìn. Ọ̀pàdé àgbà lọ́nà ọ̀gbọ́rọ̀ ẹnu rẹ̀ òní ọ̀ya ọlọ́gbọ́n sọ ọmọ bóyá gọ̀gán lọ́sọdẹ̀rọ orí rìnrìn. Ọmọ eke tọmọ ní 40 àtàgbàlagbà tó pọ́mọ 40 ọdún ẹgbẹ́ ni wọ́n, torí tí kálukú bá ti ń sọ rírí torí ilé ẹ̀fín máa mọ̀ pé wọ́n jọ dọ́gba ni. Òkè Ògùn, Ìbàràpá, Ọ̀yọ́ Aláàfin, Ògbómọ̀ṣọ́, ọmọ ajílété, ẹ yá lónú wà Àbàdàn, ẹ pera ní, ẹ pé birikoto, ẹ pé birikoto. Ẹ jẹ́ kí ìlú Ìbàdàn ọmọ ntẹ́ ẹ fẹ́, ẹ jẹ́ kí ìlú Ìbàdàn ọmọ èròǹgbà yín. Ìbàdàn nìkan ò lè dáàbò state yìí dì í bí wọ́n ṣe pọ̀ tó, bó ṣe jẹ́ largest city tó jẹ́ pọ̀ ní wọ́n tóbi jù, wọ́n lè dá ìbò gómìnà di kó tọ̀ wọ́n wọlé. Ẹ̀jà fẹ́ tọ̀ yín, ẹ̀jà fáwa ọmọlẹ́yìn tá a lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀yin ọba aládé, táwọn rep, àwọn House of Assembly tó bá ṣe pé lọ́ọ̀yà ni wọ́n ń lọ ṣe, tí wọ́n ń gbẹ́jọ́ ẹlẹ́jọ́ rò, tí wọn ò lè rojọ́ tiwa. Ẹ̀yin ọba wa, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ má ṣọ̀tá lákòókò yìí, ẹ ṣọ̀rẹ́. Kódà tó bá ṣe pàṣẹ Ìbàdàn, ẹni tí Ìbàdàn fẹ́ náà lẹ́tẹ̀lé, ẹ jẹ́ kọ́rọ̀ tẹ́lẹ̀. A mọ̀ pé kò sólóṣèlú tí máa ládéhùn. Bí wọ́n bá láwọn ọ̀dàgbà, àwọn ọ̀dàgbọ̀n, a mọ̀ pé lórí irọ́ náà ni, ṣùgbọ́n ẹ tiẹ̀ mú wọn lóhùn, ẹ já mú wọn lóhùn. Kí ni ẹ rò pé yóò ṣẹlẹ̀ tẹ́nìkan bá dá fáàyàn kan kalẹ̀, tẹ́ni náà bá wá jẹ lọ́tọ̀ wọlé? Ipò wo lẹ́yìn yòókù ọ̀ wà? Níjọ́ aláyé ti dáyé, tí gómìnà kan bá fẹ́ ṣe, yóò kọ́kọ́ tọ̀ gbogbo ọ̀dọ́ ọba lọ́ba tí ó lọ gbàṣẹ, tí ó lọ ọmọ decision wọn, tí ó lọ ọmọ kílẹ̀ èròǹgbà wọn. Sílẹ̀ yìí ó rí bẹ́ẹ̀? Mò ń bí yín ni, sílẹ̀ yìí ó rí bẹ́ẹ̀? Ah ah, ẹ má wọjọ́ orí wa, ẹ má wo bíbá bíbí wa, dídá wa ni ẹ má wo. Ẹ̀yin rìnà jù á lọ, ẹ dàgbà jù á lọ, ẹ gbọ́n jù á lọ, ṣùgbọ́n ẹ lọ dáńtí ń jẹ́ Ìbàdàn mọ́. Ọ̀yọ́ Aláàfin, Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété, Òkè Ògùn, ẹ̀yin Èrúwà, ẹ̀yin Ìbàràpá méjèèjì, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ fọwọ́sowọ́pọ̀. Gbogbo ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ asòfin tẹ̀ ń sọ̀rọ̀ Akin, Èmi kí yín, mo yìn yín o. Mo kí yín, mo yìn yín o. Ìbàdàn, Ìbàdàn.
Ẹ má gbàgbé pé àǹfààní wà láti wá ṣe ìpolówó àti ìkéde iléeṣẹ́ àti okòwò yín lórí ìkànnì wa Otasansan TV. Kẹjẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ. Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe? Òwò wo lẹ̀yin láàyò? Kí ni product tẹ̀ ń ṣe jáde iléeṣẹ́ yín tẹ́ fẹ́ káyé gbọ́, tẹ́ fẹ́ káyé mọ̀, tẹ́ fẹ́ kí ó jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé? Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ níléeṣẹ́ wa Otasansan Media International, kí a jọ sọ̀rọ̀ papọ̀, ká bá ń fi ẹnu ajé, ẹnu owó, ẹnu láàárọ̀, ká bá ń fi polówó pọlọ́lá pọlọ́rọ̀ sí iléeṣẹ́ àti okòwò yín, kí iléeṣẹ́ àti okòwò yín kó lè dìtẹ̀wọ́gbà káàkiri àgbáláyé. Oríṣiríṣi concept ló wà ní iléeṣẹ́ wa. Eléyìí tó bá bá iléeṣẹ́ àti okòwò yín mu, òun náà ni a lò fún yín lẹ́yìn tá a bá ti jọ sọ̀rọ̀ papọ̀, tá a bá ti mọ tẹ́ ń ṣe. Ẹ pè wá o, a mọ̀ retí yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa níléeṣẹ́ Otasansan Media International tẹ́ fi pè wá bá wa sọ̀rọ̀, òun náà ni 07063291779, 07063291779. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ títí wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Bó sì jẹ́ pé ẹ fẹ́ yọjú sí wa níléeṣẹ́ wa ní iléeṣẹ́ Otasansan Media International, a wà ní ilé Alhaji Eso Raji ní ìsàlẹ̀ Abiri nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa wà. Ẹ yọjú sí wa ká jọ sọ̀rọ̀ papọ̀ bí yóò ṣe rọrùn. Àwọn tó ti ń darapọ̀ mọ́ wa níléeṣẹ́ yìí, wọ́n ń dúpẹ́ lẹ́yìn tí wọ́n darapọ̀ mọ́ wa, torí pé wọ́n ń rí yàtọ̀ eléyìí tí ó gá yàtà níléeṣẹ́ tí a bá wọn polówó. Àjẹpẹ́ kẹ́yìn náà darapọ̀ mọ́ wa, kẹ́yìn náà rí ìyàtọ̀ eléyìí tí ó gbọ̀ngbọ́n níléeṣẹ́ yín. A mọ̀ retí yín o. Thank you. God bless you.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.